Ìkòròdú, a ṣe àtúnsọ àwọn ìtàn aládùn, olóyin àti èyí tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ìrántí wá. A ṣe àtúnsọ rẹ̀ níbí báyìí gan-an ní ààfin Ọba Àyàngbùrè.
In the heart of Ikorodu Kingdom, a story of color, rhythm, and wisdom is being retold at the palace of Oba Ayangbure. Come with me to the training ground. And from the palace into the classroom at the EUDiF Capacity Development Lab in collaboration with Hatch Ideas, ICMPD, IGA Nigeria Limited, funded by the European Union, to train 50 custodians of culture and heritage in Ikorodu Town.
Lónìí, 50 ènìyàn péjọpọ̀. 50 ènìyàn wọ̀nyí wọn kàn kí ń ṣe àwọn èèyàn tó ní ìmọ̀ nípa ìṣẹ̀ṣe tàbí àṣà ìbílẹ̀ nìkan. Wọ́n tún jẹ́ atọ́kùn fún àwọn ohun ajẹmáṣà àti ajẹmọ́ṣe, ajẹmọ́ṣẹ̀ṣe. Ṣé wá rí àpéjọ tàbí ìdánilẹ́kọ̀ọ́ yìí kò kàn kí ń ṣe ìpàdé nìkan o. Ó jẹ́ nǹkan tí a máa tọ́ka sí lọ́jọ́ iwájú. Ó jẹ́ nǹkan tí à ń ṣe láti dáàbò bo àṣà, ìṣe, ìṣẹ̀ṣe àti ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, láti túbọ̀ fi èémí sínú àwọn ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n má bàa lọ sóko ìparun.
This workshop is for 10 days, and we have Yemisi from Hatch Ideas representing from United Kingdom. The first 5 days, we are doing mostly theoretical part. That's why Yemisi is here. So the first day, we only had introduction with the custodians that we picked, and we have 50 of them that will be representing Ikorodu Town.
I look forward to spending the next 5 days with you. I want us to have a conversation where we share information about culture, as well as how we're going to make sure that we can make sure everyone knows more about the cultures of the Ikorodu.
Kọ̀ọ̀kan a máa sọ náà bọ̀ sí kíkọ yẹn la máa fi sọ pé àwọn aráàlú ṣe báyìí, wọ́n sọ báyìí, wọ́n kọ báyìí.
My name is Mogbolahan Ajala. I'm the project lead or the project coordinator in Nigeria for the EUDiF Capacity Development Lab, Nigeria. The EUDiF Capacity Development Lab is a program where the International Center for Migrations has recognized opportunity to set up a collaboration or collaborative structure between the federal government, the state government, and the local government of Nigeria to promote a bottom-up approach for heritage conservation, preservation. Ikorodu has been identified due to its rich intangible cultural heritage, but more importantly, due to the warm and hospitable people in the community.
Nga bwe bukolebwa mu ggulu. Tuwe emmere yaffe ey'olwaleero.
Ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa bóyá lórí ìṣẹ̀ṣe kejì, èmi máa ní ká ṣàlàyé fún wọ́n, ṣàlàyé fún wa kó yé wa dáadáa.
Otusonyiwe nga bwe tusonyiwa abatukola obubi.
Wọ́n bá yẹ ká máa kọ ọ̀rọ̀ gùn nígbà tí tọ́ọ̀bù wá àti tọ́ọ̀bù ká máa kọ̀ lọ ṣàlàyé fún ìṣẹ̀ṣe làgbà lótìtọ́.
So the 50 of them are going to be representing Ikorodu Town, presenting their own culture, their heritage, their tradition, telling us what we need to know about it. We want to put them into the map outside of Ikorodu Town. We want the whole world to see them. We want them to be everywhere, not just Ikorodu alone, but outside Ikorodu. So the first 2 days is more or less like interaction within them. That was what we did. Then the third day, we attended the Isese Festival. We started from Italewa at their shrine. That is the meeting point. From there to the palace, where we had display of different people. We have the Igunnuko, the Agemo, the Angere, that's the Asha.
Tó aláàsán bá ròkun.
We have designed 5 major activities, which include setting up a working group as activity 1, training of trainers as activity 2, developing a sustainable heritage framework, activity 3, and digital preservation and heritage festival activation. We have just completed activity 3 and 4, which focus on community engagement, community support, and community input, where we particularly focused on diversity, equity, and inclusion. We started this program on the 18th of August, and we are closing today, the 29th of August. Some of the key takeaways for me personally as the project lead and coordinator is that we really had a very receptive community. Additionally, we also had responsiveness that was localized, that was relevant, and that was very, very supportive to the program. We do have a robust body of media. We do have a clear impact of knowledge in terms of sustainable heritage and digital preservation.
Then we did presentation from the custodians, like we had songs, dances, cultural dances precisely, and they brought some of their artifacts, what they use, but just the one we could see, not anything at all that is extraordinary. There are things we could see that we could point to.
Single person for completing the first part of our training.
Wọ́n ní àwọn fẹ́ kí orí kọ̀ọ̀kan wa kú oríire pé a parí ìpele àkọ́kọ́ fún ètò yìí.
Aláwọ̀ papọ̀, àwọn aláwọ̀ páànù tọ́jú àwọn bọ̀dá wa, àwọn kùn wá ń dá ìyàtọ̀ mọ́.
Wọ́n kọ̀wọ̀ sí la bá fẹ́ ránṣẹ́ ní pé bóyá wọ́n ṣiṣẹ́ ibìkan bìkan, òun la dáná fojú ètò yá.
Lẹ́yìn náà, a wá bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ti Wikipedia. Ibẹ̀ ni a ti ní olùkọ́ kan láti àjọ Wikipedia tí ó ti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa bí wọ́n ṣe máa ṣe àkọsílẹ̀ ìtàn, orin, gbogbo ohun tó jẹ máṣà, gbogbo ohun tó jẹ mọ́ṣe, gbogbo ohun tó jẹ mọ́ṣẹ̀ṣe pátápátá ni ó kọ́ wọn bí wọ́n ṣe lè fi sí orí Wikipedia, nítorí pé a mọ̀ wípé ìwé ìmọ̀fẹ́ ni Wikipedia jẹ́. Ohun tó bá dẹ̀ wà ń bẹ̀ kò lè parun láéláé, èyí tó jẹ́ pé àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la, ìgbà tó jẹ́ pé Àwọn àgbà tó wà ńlẹ̀ tó ń sọ ìtàn yìí, táwọn náà bá ti dàgbà, tó bá ti rí bí àgbáre, àwọn ohun tó wà lákọsílẹ̀ yìí, òun ni àwọn ọmọ tó máa wá lẹ́yìn wá ọ̀la, òun ni wọ́n máa rí náà máa ní ní àrọ́wọ́tó wọn tí wọ́n máa lè kà, tí wọ́n sì máa ní òye rẹ̀.
There's a lot of images about Ikorodu that are not in Ikorodu, that a lot of us are in possession of the images. There's a lot of festivals, there's a lot of things around Ikorodu that speaks to our cultural identity, that speaks to the beauty of what represents as a cultural city.
Ẹ̀sìn ìbílẹ̀, ìwádìí oògùn ìbílẹ̀ ni mo máa ń ṣe.
Social media button on the Google map too, you will also know number of people that clicked to get to you.
Ìbílẹ̀ Ìkòròdú ó bẹ̀rẹ̀ láti ibi ọdún oṣù wọ́n ṣe sọ lóòótọ́ lóòótọ́. Àwọn bàbá wa ẹlẹ́lùkú, a mọ̀ pé ẹ̀lùkú àjòjì tó wò ojú ẹ̀ padà síbi tó ti ń bọ̀. Ṣùgbọ́n gbogbo wa la ṣe wà lọ́kàn tí ò dẹ̀ sí èdè àìyedè láàrin gbogbo wa.
Olùkọ́ wa láti Wikipedia yìí, ó ṣàlàyé gbogbo ohun tí wọ́n lè fi Wikipedia ṣe, bí ó ṣe ṣe pàtàkì tó láti fi ìtàn wọn, láti fi gbogbo ohun tó jẹ máṣà wọn láti fi sí orí Wikipedia. Nítorí pé tá ò bá sọ ìtàn wa, kò sẹ́ni tó máa bá wa sọ. Tá a bá dẹ̀ sọ ìtàn wa fún àgbáyé, wọn ò ní lè sọ ìtàn wa bó ṣe yẹ àti bó ti tọ́. Kódà ó ṣeé ṣe kí wọ́n mú irọ́ tàbí àmúlùmálà wọ ìtàn wa. Kò tán síbẹ̀ o, bẹ́ẹ̀ náà la tún ní àwọn èèyàn kan tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa AI dáadáa, wọ́n mọ bí a ṣe ń sọ àwòrán, wọ́n mọ bí a ṣe ń fi àwòrán sórí AI tó máa tún fi fún wa ní nǹkan míì. Àwọn èèyàn yìí náà wá, wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn 50 ènìyàn tí a ti gbàjọ tí wọ́n wà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, wọ́n kọ́ wọn bí wọ́n ṣe lè lo AI fún àwọn ohun tó jẹ máṣà, tó jẹ mọ́ṣe, tó jẹ mọ́ ìṣẹ̀ṣe, tó jẹ mọ́ ohun ogún ìní wọn àti ohun tí àwọn gan tí wọ́n gbé karí.
This is the beginning of a prologue to a journey where knowledge meets innovation and where the world is invited to witness the true essence of Ikorodu cultural heritage. This innovation is not going to die down our cultural heritage, but it's going to put us everywhere in the map. Like, at the end of the day, people will come to Ikorodu town for our festivals, for our culture, for our tradition, for our food. Because with this program, we have achieved a lot.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àjọ European Union àti àjọ UNESCO fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn tí wọ́n ṣe fún wa.
Some of them showed interest, but to have a good conversion, I will say there will be need to have a collaboration of this training with young people and the old people that are actually the custodian of all this heritage.
Fún ìdí èyí, màá gbà wá ní ìmọ̀ràn pé tá bá tún máa fẹ́ ṣe irú ètò báyìí nílùú àti nílùú Ìkòròdú yìí, pé àwọn ọmọ wa tó jẹ́ pé iyè wọn sì sàn díẹ̀, wọ́n sì ní ọkàn àti lè gba nǹkan sí orí dáadáa.
Really would Recommend going forward is that programs like this become more frequent. There is more input by the international, national, subnational, and local partners. But more importantly, we're able to all contribute towards the UNESCO Intangible Cultural Heritage application, which comes up in March 2026. I'm so glad to be part of this and leading this. Thank you very much.